We should and the Wunmi, the Darosha, Adura, everyone in that house should be arrested now with immediate alacrity. Arrest Wunmi and others in the house.
We should talk to the legal team. They should do something, please. We have people that are working, that are trying to work hand in hand with Baba and Muyiwa and the legal Dosumua, what is it called? But one shade one under the this thing. I don't understand. Why is Baba not wanting them to arrest Iya Mohbad? Iya Mohbad that is calling his husband that paid owó orí ẹ̀, wọ́n yẹ san owó orí Wùnmí ní jòsí jòsí. Eh? The same thing, this same woman lying differently, different type of thing, bringing different type of lies on Baba Mohbad. Òun ló rán yàn kó pa, òun ló rán yàn kó gun, òun ló rán. Still we are telling them to do something about this woman issue, but wọn ò dá wa lóhùn, wọn ò dá wa lóhùn.
Mama Bọ́sẹ̀dé,
I want to necessarily me ma.
Ẹ kú ètò. The Swift, thanks for the great contribution. I greet every one of us here. And I pray we will have justice, whether they like it or not.
Amen.
God will give us this justice.
Amen, amen.
Sherry, from my own little contribution again, ma, with the situation of things, Sherry, well, I will start from the voice note tí àbúrò Mama Mohbad tó release again.
Jesus' name.
Sherry, gbogbo àwọn people yìí, wọ́n kàn build a different narration fún this.
That's true.
Me, Sherry, at this stage, I don't think we really focus on these their narrations. It's not needed. The focus should be on the goal, which is for us to have justice. Now, Mama Abọ́sẹ̀dé ẹ̀ ń sọ̀rọ̀ pé kán support Baba Mohbad. Everybody is here to support him. But báwo la ṣe fẹ́ ṣe é nígbà tí àwọn èèyàn ní concern nípa Mr. Muyiwa? How do we move forward from gbogbo nǹkan tí àwọn èèyàn ti rí nípa man yìí? Because we cannot keep on, I mean, how do I put this? A lè máa yípo lójú kan náà.
That's true. We cannot be rounding in one cycle.
Ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n dúró láti support bàbá, different learned people everywhere. 8 months now, kí ni yẹn ń ká mi lára gan ni. We are still here discussing the same thing over and over and over again. Kò yẹ kó ká máa ṣe báyìí lọ. Now, fún gbogbo wa, gbogbo wa la mọ̀ individually feelings tí everybody ní pẹ̀lú bọ́rọ̀ ìṣe wà. Ṣé àròpọ̀ mọ́ ọmọbìnrin Wùmí nìkan ló ń ṣiṣẹ́ yẹn ni? Rárá. Tí ò bá ní àwọn bàbá lẹ́yìn gbogbo ní odidi almost 8 months, kí ọmọ kékeré kan kó lóun máa kó máa da gbogbo Nàìjíríà láàmú báyìí. Kì í ṣe Nàìjíríà nìkan, everywhere. Ẹ wá jẹ́ ká wo statistics àwọn èèyàn tí wọ́n láwọn ò fẹ́ máa yìí. Máa yìí gangan fúnra ẹ̀, táwọn gangan bá fẹ́ justice, mú ní wọ́n máa step down. Báwo ni GoFundMe, báwo la ṣe fẹ́ contribute nígbà tí issue bá wà tó ti wà lẹ̀?
Please, one minute, ma.
Bàbá need ma.
Go ahead, please. One minute.
Okay, bàbá need the support, àmọ́ bẹ́ẹ̀ at the moment bàbá wà vulnerable àti establish ẹ̀. Ṣùgbọ́n ṣé gbogbo àwọn tó fara ti bàbá lọ́wọ́ tí bàbá wà yìí, ṣé gbogbo wọn ni wọ́n finú tó fi tọkàntọkàn tí wọ́n fẹ́ fi jẹ́ ká gba justice yìí? Tí bàbá bá feel pé àwọn ò ní àwọn ò wọn ò trust èèyàn mọ́ ní, I mean, based on what Been saying on a particular person tí bàbá yẹn láwọn fẹ̀yìntì. Ṣé àní take, ṣé bàbá ò yẹ kí wọ́n rò pé káwọn ò ní take a step back láti ronú ọ̀rọ̀ yìí báyìí, láti ronú nípa concern táwọn èèyàn ní nígbà táwọn 100, táwọn èèyàn bíi 100 statistically tó bá kóra wọn jọ, tó jẹ́ pé 80% of people wọ́n ní nǹkan báyìí láwọn rí sẹ́ẹ̀. People want professionalism. They want competency. They want to see it. They've seen it. Different learned people have actually contributed. And àwọn èèyàn ò dẹ̀ kí ń dédé sọ tí wọn ò bá rí nǹkan. Ó ní tí wọ́n ti rí. Kíní yẹn wá ń repeat every now and then. Báwo la ṣe fẹ́ move forward? Báwo ni GoFundMe ṣe fẹ́ move on?
My question is, and which I have been saying earlier, pé Mr. Muyiwa, wọn ò ní kó yọwọ́, wọn ò ní kó yẹsẹ̀. Tó bá yẹ pé lórí ọ̀ GoFundMe ni, àwọn tó wọ́n lè yọ orúkọ wọn kúrò ńbẹ̀, kó yẹ kí GoFundMe ibi tó bá yẹ kó ti dá sí this GoFundMe. Àwa ìlú, àwa là ń dá lọ́fẹ́ dá owó yẹn, àti Nàìjíríà àti international, àwọn ló ń fowó yìí sí. Mr. Muyiwa name should be removed. Tó bá dẹ̀ fẹ́ ká lọ open another one ni, tó bá mọ̀ pé àwọn ò lè yọ orúkọ àwọn because àwọn lọ́ọ́ ṣí, they should go and open another one, kó drop títí wọn. Ẹni tó bá ti dáwọ́ ẹ̀ síbẹ̀, kó yọ owó ẹ̀, kó mú un síbẹ̀. That is because èmi ò mọ. Mr. Muyiwa should look for a way of helping this justice. Why is it only him? Wọ́n sọ̀rọ̀ tó ń dùn, everybody was crying, Mr. Muyiwa was laughing. Is it real for justice or what? Eh? Wọ́n sọ̀rọ̀ tó ń pa èèyàn lẹ́kún, he was laughing. Eh?
Ṣé ọ̀rọ̀ yẹn dìbò dìbò?
Kí lẹ mú?
Ariwo pọ̀ bẹ́ẹ̀ yẹn o.
Kí lẹ mú? Ẹ ló mà.
Hello? Yeah. Mama Bọ́sẹ̀dé, ẹ ti rí nǹkan tí àwọn èèyàn ń sọ. Kó tó wá di wípé incident, I mean report tá a rí gbà ní àná àbíjẹta ọ̀ṣọ́ làwọn èèyàn ti ń complain o. Ẹ wá wo emotional, ẹ wo irú emotional outburst tí bàbá Mohbad ní. Ẹ wo irú nǹkan emotional outburst tí Mr. Muyiwa, tí bàbá Mohbad láwọn fẹ̀yìntì. Ẹ wo tó present fún gbogbo ayé tí gbogbo ayé rí. Àwa sọ, àwa ní kó tó di pé gbogbo àwọn èèyàn ti emphasize lórí ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ 2 months, kì í ṣe ọ̀rọ̀ 3 months, kì í ṣe ọ̀rọ̀ fourth month. Láti January, even tí ìbàjẹ́ January kí làwọn èèyàn ti ń fà á báwọn ò fẹ́ nìyí. A dẹ̀ wà ní May nísìnyí. I think we should do what is right. I think if we all put hands together, tí gbogbo ọ̀rọ̀ gbogbo wa pátá tó wà ní ojú kan, tí bàbá náà tí wọ́n tí ẹ tá di ara wa ní òṣùṣù ọwọ̀, I think there will be progress with the GoFundMe and any next strategy, any next move lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ṣé ẹ rí tí gbogbo nǹkan bá ṣì wà yàmàyàmà, kélekèlé everywhere, ó dà pé ó máa difficult o. And that is why the 8 months we are still here kò dáa.
Ẹ ti ń sú àwọn èèyàn, ó ti ń sú àwọn èèyàn. We are just ọlọ́mọ ẹ̀ka dúró lójú kan. Nobody is getting paid from these things. Àwọn tó ń get paid ló ń fi ayé wọn jẹ́. Àwa, we, none of us is getting paid. Instead, we are spending our own sweat. But Mr. Muyiwa should comply with us now. Kọ́ mọ̀ pé àwa èèyàn lélẹ́yìí now, ẹ̀jẹ̀ ló ń flow ní heart wa. Eh? It should help us with this justice. It should tẹ́ pé lóòótọ́ lọ́rìrì nífẹ̀ẹ́ bí ẹ̀gbọ́n wọn ni bàbá Mohbad ní àbábúrò wọn. Ah, this is àwọn ń tọ́ ìpẹ̀lẹ́ emotional health wa now. Ah, in fact.
Kò dáa pẹ̀lú àárín yẹn, ibi tọ́rọ̀ wà nìyẹn at the moment o. Táwọn èèyàn ò bá rí professionalism, kí wọ́n rí competency, kí wọ́n rí pé yes, ọ̀rọ̀ tó wà lẹ́, there is new development, I don't think there will be any move.
Until that is being, I mean, until that is being established, that is where we can have a new face into this justice. Ṣe rí gbogbo voice note lọ́tún lọ́sì káàkiri yẹn, ẹ jẹ́ ká ignore ẹ̀.
That one is none of our business. Their health is none of our business. Wọ́n ń jẹ yín ni.
Yeah, I'm coming.
Kò kàn wá. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo tó ń ṣe. Tó bá ti rí pé ẹ ti ní another sort of solution, wọ́n á tún wá nǹkan míì síta. Wọ́n ti mọ̀ pé a tún máa fà á.
That's true.
Wọ́n máa fà á. Wọ́n á tún deliberate lé lórí.
Why after 8 months are they now coming up with wrong, different narratives? After 8 months, wọ́n wá ń parọ́ òṣì. Èyí olórí burúkú afọ Fọláṣadé, ṣé torí pé Bọ́sẹ̀ ti nù ẹ́? Ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọlọ bí Bọ́sẹ̀ ṣe nù ẹ́ yẹn. Òun ló ṣe wá ń sọ̀rọ̀ òṣì. Òun ló ṣe wá ń sọ̀rọ̀ òṣì náà. After 8 months, ìwọ tó ní ìyá Mohbad, ṣé ẹ fẹ́ sọ pé irọ́ ni bàbá Mohbad ń pa? Ìwọ tó ní à bọ́ àǹtí mi, ṣé ìwà lẹ́dẹ̀ ń wù ọ̀rọ̀ yín jọ wá lójú wá bọ́ tà ń ṣe o tún wá ní bàbá Mohbad torí pé ẹ̀ rí ẹ. We are not fools now. Ọ̀rọ̀ yín ò kò tí ẹ̀ move wa kọ́ bọ̀, à ń fọ̀rọ̀ yín, à ń fi ń cruise ni.
Ibi tọ́rọ̀ wọn dé dúró nìyẹn ń sìn.
Iṣẹ́ fẹ́rọ́. Cruise la fi yín gba, ọ̀rọ̀ yín ò jẹ wá. Justice yẹn a máa gbà á.
Gbogbo manipulation yẹn, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. In fact, kò yẹ káwọn èèyàn máa kọ́ máa fi etí sọ̀rọ̀ wọn mọ́. Báwọn ṣe fẹ́ move on ló yẹ kó jẹ́ kókó sí wa. Tá a bá wò ó, it's the same pattern not ń ṣe láti the past 8 months. It's the same narrative, same pattern, same approach. Ẹ̀yẹ́ máa wò ó, June 26 náà another one tó ń sọ yìí. Tó bá tuntun bí ọjọ́ kan fọjọ́ 2 before that, ìmí àtàdé. Tó bá tuntun bí ọjọ́ 3 after that, wàá tún ju another nation síta. Àá tún fà á, á tún lọ gan-an lórí social media. I need it. Can we forget all the distractors? Can we just ignore them? Evidence wípé ó dàbí pé Nàìjíríà, àwọn police wọ́n ti wà compromised. Ó ní Wùmí tàbí tó ń rìn kiri nígbà tí àwọn tó ń jìjà gbára fún ọ̀rọ̀ justice of Mohbad yìí tó lọ ń gbé wọn káàkiri. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Nínú tó bá yẹ pé yes, gbogbo nǹkan ṣe dáadáa níbẹ̀. And I believe justice for one is justice for all. Àwọn people yìí, wọn ò lè fìyà jẹ wá gbé láti odidi 8 months kí gbogbo wa máa sọ̀rọ̀, ká máa lójú kan náà, ká wọ́n láwọn fẹ́ ṣe, kò possible.
That's
God will give us this justice, and practically we have to push. Practically, I need láti change narration yẹn. Ẹni táwọn èèyàn bá fẹ́ kán gbé kúrò ńbẹ̀. Ẹni tó nǹkan bá rí pẹ̀lú kùn lára ojú, ó step down. Tó bá jẹ́ wípé òun gangan ní ètò fún justice of Mohbad, bó ṣe yẹ kí nǹkan rí nìyẹn. Ìyẹn máa mọ̀ pé yes, ojú ibi tá à ń lọ ní ta fẹ́ achieve rèé. Wọ́n sọ fún bàbá ohun tí àwọn èèyàn fẹ́. Public ló ń distribute owó, àwọn ló ń sọ, ló ń contribute, àwọn ló ń ṣe gbogbo ẹ̀ tó fi di pé wọ́n exhume bàbá yìí. Ó dẹ̀ yẹ kí bàbá kan ní, bàbá náà ti sọ tẹ́lẹ̀, ó ní nǹkan tí àwọn public bá fẹ́, òun àwọn náà máa support. So why you sticking to this man who the public is telling you they don't want? Bàbá need to get
Yeah, and Flourish, Flourish, wait, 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 please. On that part, eh?
Yeah.
You know, say if you never talk to person, you wouldn't know what is why is like that, what prompted it, and how it happens. You were here on this show 3 nights ago when I called Baba. You were here
No, I wasn't here. No. Me, Simbi.
At night.
No, me, Simbi.
Okay.
I'm always here.
People were talking about that same issue, and I decided to call him because to an extent, if you notice me, I don't join them to talk about Muyiwa. You know why? I don't know who he is to Baba. You understand? But when they talk, I can kind of succumb to it. But not that I will talk about him like as if I have issues with him personally. No.
Mama Yinka, Mama, So hold on, hold on.
I can support and talk about him. See what happened?
Sorry to interject you.
I speak with Baba.
So no, hold on.
I don't know these people. I don't know who this Mr. Mu. I don't even, I have never listened to any of his interview or anything. But from going up and down on the or on TikTok, I realized
On pages and be, yes, I get it. I get it. I get it. I get it. But let me tell you this. Baba cannot do away with Muyiwa.
Mo lè lọ síbi tí ìgbẹ́ bá ti rí nǹkan tó yẹ pé yes, mo wà ẹ̀ mo connect pẹ̀lú tó sọ.
Flourish, you are right. Flourish, my sister, you are right. But you hold on, let me tell you something. Baba cannot do away with him.
Mummy Ayinka, Mummy Ayinka,
He is his direct brother and a blood.
Mama, Mummy Ayinka.
Ah, okay.
Mm-mm, mm-mm.
I'm coming, please.
Then we'll see how it goes then.
I have to say this thing. See, Baba cannot just do away with that man.
Mummy Ayinka, Mummy Ayinka, Mummy Ayinka.
I'm coming. Lizzie,
Amadeyinka, Amadeyinka, hold on, please. Nobody is saying Baba should do away with Mr. Famuyiwa.
Muyiwa, okay.
We cannot say we Baba should do away with Mr. Famuyiwa. But this is public saying. We are raising the fund. We are feeling the pains.
We don't want him in Mohbad's case, Abi. We can as well.
No, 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 no. You can stay in mobile, yeah, mobile.
We will see
It should be there, but it should allow the public to say what they feel, to do what they want. The people we want ourselves. Let us choose them. Like Crunch Queen now, why we he turn Crunch Queen that for the little time tí woman yẹn fi wá, look at the work tóbìnrin yẹn ṣe. You just came all of a sudden and said because they did not introduce her to you. Ah no, ẹ dẹ̀ ah ah, nǹkan tó bá dẹ̀ ń ṣe ní tó ń ṣe ní platform or work group or tó ń ṣe should not be something that will come outside. They should fight and dissolve it without even allowing us. When they are creating the groups, none of us knows about it. Kò yẹ kó fi yẹn wá máa disturb àwa, máa fi disturb mental health wa.
Okay, yé mi ní ìsìn. No, no, you can go ahead with ma.
Ah, ah.
I don't understand now. Flourish. Sorry, ma. Go ahead, ma, please.
Yes. Ah, no, ṣe mọ̀ pé ẹ ti ṣe rí tí bàbá ò bá get message yìí, mi ní parọ́ fún yín. Ṣe rí 8 months la ṣe lò. Tó bá tún tún dìgbà yẹn, wọ́n á tún push nǹkan mítà mọ́ tó mọ́ establish fún wa ná pé ká kọ́ gbàgbé tán sọ. Tí bàbá ò bá get message tí àwọn public ń fẹ́, ẹ má jẹ́ n parọ́ fún yín. In fact, mi ò mọ, a sì máa gbọ́ narration tó tún tó yẹ ibi kékeré láti gbọ́ yìí. Narration máa gun narration lójoojúmọ́ ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ àtúntòtò ó tó tù mí. Táwọn èèyàn dẹ̀ ní rójú tún ọ̀rọ̀, ó dẹ̀ ti ń sú àwọn èèyàn. Bàbá needs to get the message of what the public wants. If he's not comfortable with anybody and feels vulnerable, he should use his own personal platform. People will come up like this and they will express their feelings to Baba. And Baba can lot of insights from what people are telling him directly on his platform. And that will help him to make informed decisions. Because they're shielding him away from lot of information. That is my little submission for now. Ó tí mo lè sọ nìyẹn. Evidence là ń rí ọmọbìnrin tó ń rìn káàkiri fún odidi 8 months tí wọ́n rí nǹkan kan sọ sí. Wọn ò gbé, wọn ò ṣe kankan. Dàrú ṣáà ń rìn kiri, everybody ṣe tó wù ú. Àwa la rí justice, ẹ ti mọ̀ pé gbogbo ẹ̀ ló ti wà compromised.
Ah, ọmọ 24 years in petition everybody, wọ́n dẹ̀ ń grant petition ọmọ 24 years. Ẹ dẹ̀ lè petition ẹ̀ back. Kí ló ṣẹlẹ̀? What is so special? What are they hiding? What is that? Ẹ a ní amọ̀pá ní àwọn lawmakers, but which, ah, ẹ jọ, ẹ ṣàánú wa now, ẹ ṣàánú àwa náà, ẹ ṣàánú wa now, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa now. Ah, kí ló ti ní ni? Why would they come up again and start giving us another narratives? Ẹ wo ẹ̀gbọ́n Wùnmí yẹn, ẹ telling us pé bàbá sọ pé kí ni bàbá sọ? What was it that bàbá told the lawyer tó lè sọ? What was that thing? Say it.
Tó bá tún di Mama Bọ́sẹ̀dé, tó bá tún tún di next month, 2 days before the kèyí tó ń bọ̀, ẹ̀ tún rí nǹkan mi gbọ́. Tó bá tún tún dẹ̀yìn ẹ̀ ní àtúntẹ̀lé gbọ́dọ̀ ṣe gbé yẹn dà. Àdẹ̀lá fẹ́ move forward.
Already. Ohun tí wọ́n kà fún wa níjẹta àbọ́jọ́ wo bẹ̀ yẹn, gbogbo wa láti mọ̀ pé kò sọ bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀ kankan níbẹ̀.
That one is rubbish. Kò ń ṣe ọ̀rọ̀, kò ń sọ̀rọ̀ ní manipulation. Wọ́n manipulate wa. Now we dey say ó decay, inconclusive. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin doctors Nàìjíríà, ó yẹ ká ẹ fọwọ́ bojú ni. Ó yẹ ká ẹ fọwọ́ bo, ó yẹ
The Swift ti break ẹ̀ down fún wa kó tó di pé wọ́n tiẹ̀ rẹ́ ìta lọ ṣe bẹ̀rẹ̀ tẹ̀ ló wú ọ̀rọ̀ yẹn síta. Ṣé wọ́n láwọn ṣe kankan fún wa tẹ́lẹ̀ ni? Wọ́n ṣe tẹ́lẹ̀. So it's about them and have a new phase, new development into what we need to do next. If not, we need to strategize. If not, we're going nowhere. That's how I see it. That's my own opinion and my feelings. Ẹ ṣé.
Man, even we ourselves, we prepared, we cannot see anything from Nigerian government. Àtòrí ẹ̀ kò move wa, kò ó yẹ káwọn kan rí i pé kò àwa justice kò move wa, they can be happy. Ṣóyè yín? Àwa tó ń dùn wá ní sàwa la máa rẹ́rìn tó láyọ̀ ló máa jẹ́ fún wa gbẹ̀yìn. It's not moving up because we prepared, fully prepared pé Nigerian government ti máa padà disappoint wa ni.
Àmín.
But ẹ̀yin doctors Nigeria, it's a shame, a shame. Pé ẹ máa sọ wípé ah ah, 8 months, 8 months, 8 months lẹ́yìn 9 days, bàbá tó kú nífẹ̀ẹ́ yìí, inú shallow grave lásán ló gbé sí. Wọn ò tiẹ̀ lo igi, wọn ò lo igi fún.
Wọ́n ti strategize nǹkan fẹ́ ṣe tẹ́lẹ̀. Wọ́n ti mọ̀.
After 3 weeks, ẹ rò pé a máa dákẹ́ wà láìtàláyì. Tó bá kù ìṣẹ́jú kan ká dákẹ́, òkú Mohbad á máa yọ sí everybody ni. Tó bá kù ìṣẹ́jú kan ká dákẹ́, òkú Mohbad á máa yọ sí everybody. Kò ní jẹ́ kí everybody sinmi, kò ní jẹ́ kí everybody sinmi. Nǹkan tó bá gbà, Ọlọ́run máa fún un, torí àwọn ọ̀run á darapọ̀ mọ́ Mohbad. Ó ti sọ fún yín pé èèyàn mẹ́rin lòun: Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Òun ló ṣèkẹrin. Igun mẹ́rẹ̀ẹ̀rin ayé á mì, ó máa mì ni. Tẹ́lẹ̀ ń ṣi èrè ni, tẹ́lẹ̀ ń ṣi èrè. Ẹ̀yin bí àwọn ọmọ tí yín ẹ̀ ń bí Mohbad ń sọ tax now. Is Mohbad not paying tax? Mohbad is paying tax. Abi is adding something to the economy of Nigeria? Ṣé kò ń forin console àwọn èèyàn ni? Ṣé bá iṣẹ́ burúkú mọ́ lọ́wọ́ ní iṣẹ́ ká mọ́ anywhere ni? Àwọn DNEL àbí kí lẹ̀ ń pe àwọn wèrè wọn, ṣé wọn lọ ka mọ́lé? Ṣọ́ ká drug ṣọ́ba nínú ilé ń pọ̀ láwọn tó mu drug ni? Ṣọ́ ka mọ́nú ilé ni? Still ọmọ yẹn believe pé Ọlọ́run wà, Ọlọ́run wà. Owó ògo yẹn wá bí yín inú débi pé ẹ wá rò pé ẹ lè pa. Bẹ́ẹ̀ ṣe ń pa ló ṣe ń tàn sí. Ẹ̀yin olòṣì ẹ̀dá yìí, olórí burúkú Wùnmí, ọmọ Jọ̀ǹbú, ọmọ Jùmọ̀kẹ́, olórí burúkú. Bàbá àwọn tó bí ẹ ò ní, wọn ò ní nǹkan re, wọn ò ní, ẹ ò níran re. Ìlú tó ti bí ẹ, tí bàbá tó ti bí ẹ gan ti jáde gan, wọn ò recognize ẹ pẹ̀lú gbogbo nǹkan tó jẹ nílùú ìlú yẹn náà, wọn ò recognize ẹ for anything. Ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ìrankíran òṣì, olórí burúkú Jùmọ̀kẹ́, ó ní báre bọ̀ l'Amẹ́ríkà tó wà o, ó ní báre bọ̀. Ṣé inú orí ẹ̀ lọ́sìn òfùnfún? Ó ní báre bọ̀ níbi tó wà. Àti ìwọ Kàrímọ́ tó wá bọ̀tà lọ́sàn-án gangan, Kàrímọ́ ò ní nísinmi nítorí ìwọ jù. Èyí tó fà nínú ọ̀rọ̀ bàbá yìí gangan ló pọ̀ jù. You now came out and said bàbá Mohbad kò foríjì ẹ̀. Ò ní rí àforíjì láyé. Tó bá tún kú gan, ò ní rí àforíjì. Gbogbo yín, wọn ní rí igi, wọn tiẹ̀ ní rí igi kan fún yín ni. Tó bá ku èní kọ̀ látẹ̀ bá ti kówó jọ báyìí, tó tọ́jú owó yín pé kó fi ṣe ẹ̀bẹ́ríà tó níyì fún yín, wà láìta láìta báàkì gbogbo wọ́n máa petition orí burúkú fún yín ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìrankíran, ẹ̀ níran rẹ̀, ẹ̀rẹ́ èèyàn bí ìyá gidi òbí yín, bàbá gidi òbí yín. Ẹ̀yin gọ́gọ́ fúnra yín, ẹ̀ túra yín bí olórí burúkú. Ìwọ níyà ẹgbẹ́ ẹlẹ́la tóṣù 3 àti bíi 12 years ló ti ń dóko kiri. Olóṣìwùn mílíọ̀nù yẹn náà ń Virgin Mary, ọmọ òṣì, ọmọ ọ̀ranù, ọkọ̀ọ̀kọ̀ òkú kọ́ńbọ̀dù, anything under skirt. Gbogbo kó tó sọnù níjẹdẹ níjẹdẹ abẹ́ Wùnmí lọ́ ti ń rí ọmọ òfò, ọmọ àbí ìpabẹ́. Ìwọ tó bá ta ẹ̀kọ́ fẹ́rẹ́ ìnàtìpá tó níwà àgìtọ̀ náà wù ọmọ máa ṣe o. Àti wọ́ àti gbogbo àwọn bàbá àsàlẹ̀ tó wà lẹ́yìn yín, ẹ̀yin ní Ọlọ́run Ọba nìyí. Àfi tí ò bá ń ṣe Ọlọ́run Ọba ló ṣẹ̀dá yín nìkan náà ló kù. Lẹ́ máa pa Mohbad, lẹ́ máa pa gbé. Ṣó ti yé yín? Àwa ò béèrè explanation lọ́wọ́ yín. Ṣe bẹ́ẹ̀ yín ń lò ìjọba lé wa lórí? Nígbà tí ìjọba Ọlọ́run bá máa dé báyìí pé lóòótọ́ Ọlọ́run ní mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ òun lọ, ọ̀rọ̀ yẹn á máa lò fún yín ni. Nítorí tó wá tó àkókò kan, òkú Mohbad á máa bá yín jẹun, á máa bá yín mu, á máa bá yín sùn, á máa bá yín jí ni. Á máa dàbí pé ó máa rò pé ìyá wèrè ni. Èyí olórí burúkú somebody. Keep on kẹ́ máa arrest àwọn èèyàn lọ, keep on, ẹ máa arrest èèyàn lọ. Ẹ bá já, tó bá yá, ẹ máa arrest Ọlọ́run Ọba tó dá yín fún ara ẹ̀. Ẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó yá, fẹ́ mú ẹ ní ìsìn.
Ọlọ́run ò bá ní dìde sọ fún yín pé ikú tó ń pààyàn gan pàápàá, òun fúnra òun ó sì máa padà kú. Èyí olórí burúkú somebody. Ah, imagine, ẹ wá wá after 8 months, ẹ wá ń tọ́ ìpẹ̀lú àwa pé ẹ ó dì ké ẹ it's inconclusive. Ìyẹn náà, pathologist náà òun lọ, òun ó tún ní ẹnu láti sọ pé òun lọ lífò ọ̀sẹ̀ 6. Ẹ dẹ̀ ẹ̀yin medical term, ẹ̀yin medical practitioner, ẹ̀ dẹ̀ fọwọ́ bojú, ojú òde tì yín nílùú Nàìjíríà yìí náà tẹ wà yìí náà, tẹ wà giant of Africa. Ẹ̀yin gangan lẹ́ranko of Africa, ẹranko of Africa nìyín, ẹrú of Africa òun nìyín. Wọ́n pè yín giant, inú yín dùn. Ẹ̀yin aláìní tìjú òṣì tẹ́pọ̀ òkú Mohbad sì máa fi yín lákàlàkà. Wọ́n máa rest my case jàre.
Let my account rest. Lizzie, are you talking? They don't let my account tirelessly.